Alright, ladies and gentlemen, I go by the name Makaroi. Mo wà pẹ̀lú.
Dókítà gbogbo àṣà ni mí, ògbàgì lábàràpá àpò àǹjọ̀nú èèyàn tó ń gúnyán sátàráìsì, abàmì ọmọ tó ń kálẹ́lúyà nù mọ́ṣáláṣí.
No try am.
Afa ìgbàgbó lọ́wọ́ Faruku ṣe bíi máṣálá. Èmi lọ tọrọ agbọ̀ndẹ́rù wèrè.
Ó dáa, ó dáa, ẹ ṣe.
Èmi làjànàkú tí kì í bóbìnrin sùn jẹ̀jẹ̀ àlámọ bí ẹni ńlági ògbé langba ló ń gbúwọ̀dí àgbèrè. Ó ń bá lábóyún sùn lọ́wọ́, ó múyan láyà abiyamọ.
Ṣebí ẹ ti jẹun lónìí kẹ́ tó wá?
Ah, normal normal.
Orí yín dẹ̀ ti pélé ní báyìí.
100.
Ó dáa. Insecurity tó gbàlúgbàgbòrò kan yìí tí rògbòdìyàn ti ń ṣẹlẹ̀ káàkiri gbogbo ìlú, kí lẹ rò pé a lè ṣe síta lè fi dẹ́kun ẹ̀?
Lákọ̀ọ́kọ́, tá a bá fẹ́ ràjò, ẹ jẹ́ ká mẹ́ni a fẹ́ bá lọ. Wọ́n ń pè daddy kan ní Genesis. Genesis Global.
Genesis Global àti
Ẹ ti ṣẹlẹ̀. Wàláì, àbíamọ ni wọ́n. Wọ́n ní tara ọmọdé bíi pé ìkórè ọmọdé tó ń ṣe ní sẹ̀lẹ̀ Juventus.
Juvenile. Harvest.
Harvest. Harvest tó ń ṣe ní sẹ̀lẹ̀. Ṣé àwọn kan bàbá yẹn káńsù ẹ̀ pé àwọn ọmọ kan ò lè wà nú igbó, káwọn ọmọ kan máa jẹ turkey, pé àwọn máa gbàdúrà fún àwọn ọmọ tọ̀hún yẹn ni pé kọ́lọ́run ṣọ́ wọn dé láyọ̀. Ọ̀rọ̀ tí mò ń sọ ìṣojú àwọn Kasnati o, Kasnati sugar.
Kan náà.
Kasnati sugar.
Ok.
Ó lè jẹ́rìí sí o.
Ọlọ́run aṣọ wọn dé, àmọ́ nǹkan tí mò ń bi yín ni wípé kí ni solution to insecurity? Kí la lè ṣe?
Á dà fún yín, bàbá mi.
Àmín.
Àwọn bàbá wa kan wà tó yẹ kán sọ̀rọ̀, tó ti sọ̀rọ̀ ńgbà kan tó yẹ pé wọn ò padà sọ̀rọ̀ mọ́ báyìí. Òun yé yín. Ń tẹ̀mí mọ̀ ni pé kí gbogbo Nàìjíríà kan imagine pé a kàn gbọ́ pòpòpòpòm fellow Nàìjíríà, ká kàn gbọ́ news, ká gbọ́ pé wọ́n ti jí lẹ́gẹ́ gbé o.
Lẹ́gẹ́ Miami.
Ogun gbọ́ bá ṣáàkì.
Run.
Ká wá gbọ́ pé lẹ́gẹ́ lò ó, ó kéré jù 9 months tọmọ ń lò nú oyún kó lò nú igbó.
Á ti rù kó tó dé.
Kí ló kàn yín pẹ̀lú ríru? Lẹ́gẹ́ wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ bíi Very Dark Man. Alright, so the insecurity in Nigeria, we have to do something. Ṣé mo pé Nàìjíríà máa da?
Ẹ máa ní point nínú ọ̀rọ̀ yín náà lẹ́kọ̀ọ̀kan, ṣùgbọ́n ká máa bí yín nírú kẹ́ ẹ máa fi dáhùn irú yẹn, ó ń bí mi nú. Kí la lè ṣe tá a lè fi dẹ́kun gbogbo rògbòdìyàn tó wà ń lù, à ń jínigbé, à ń pààyàn, à ń ṣe kíni kan? Kí la lè ṣe tá a lè fi dẹ́kun ẹ̀?
Á dà fún yín.
Àmín.
Ṣé mo pé Yínká Ayéfẹ́lẹ́ bó ṣe wà, sorry, Yínká alájẹran ayọ̀rọ̀, Yínká aláṣeyọrí. Ṣé ẹ mọ̀ pọ̀ lọ́run ló yọ àǹtí yẹn tán tètè tọrọ apologize fún ọmọ Nàìjíríà? Wọ́n ti fẹ́ wọ́ wọn pa. Mẹ̀kúnnù ń bínú ní, everybody ń bínú gan. Kíní ẹ̀ ń súnmọ́ ẹnu mi jù, ẹ farabalẹ̀, ó ń súnmọ́ ẹnu mi jù.
Ẹ má bínú, ẹ má bínú.
Ó ń súnmọ́ ẹnu mi jù. Ok, ẹ̀yin sọ pé àdúrà ní kíní kan, àdúrà ní kíní kan. Ṣe nígbà tí Israel tí wọ́n ti mú tó ti mú ẹ̀sìn wá, Israel àti Iran àbí Iraq ni tí wọ́n jọ ń jà, yóò tí Iraq ń ju bọ́ǹbù, ṣe kíní Israel ju èyí ṣe bọ́ǹbù ní ṣáàdúrà lọ́jú ni.
Oko áńgẹ́lì kan ń ré, níbo láńgẹ́lì ti rókó?
Ní tí mò ń bi yín ni pé kí la lè ṣe sí rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ń lù? Simple question ni mo bí yín.
Àìtí kẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ ká make sure pa ń jẹra wa lówó.
It's okay.
Make sure pé inú community tó wà, ó jẹ́ gbèsè, ó kéré jù jẹ́ gbèsè bí ọ̀nà 13. Ibi tó bá jẹ gbèsè sí, wọ́n máa fẹ́ fẹ́rẹ̀ ni. Gbogbo èpè lọ́ máa ṣe fún ẹ, wọn níṣẹ́ ìpè kú fún ẹ. Kíjọba jẹ aráàlú lówó, káràlú jẹjọba lówó, kí wọ́n ní ká sanwó kan ká má sàn, kí gbogbo wa ẹ jẹ́ ká gbé gbèsè àrùn gbèsè ló tún lè ṣe.
Ẹ má rí, ẹ má lọ, ẹ má lọ.
Ẹ gba mic ni.
Ẹ ṣe.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣe.
Ẹ pẹ̀lẹ́.
Kéèyàn rí báyìí kó ní kò sí ní tó ṣòwò.